KILARIGBO Live TV.
Speak into your life. Speak into your situation. Speak into that thing that is making you feel bad. Sometimes it's going to be so bad for you not to die like Mohbad. You have to be mad to be made. Stop celebrating yesterday's glory. You cannot win today's battle with yesterday's weapon.
Ṣé tó bá gbé chicken and chips wá àbí tó bá gbé ẹ̀kọ́ àti epo wá?
Gbogbo ẹni tó ń wo KILARIGBO TV, ẹ ò ní mọ sáré ọmọ.
Wọn ò lè gbé wá àwọn ọmọ orí kankan ṣe ẹ̀gbọ́n kan tá à ń sọ.
Gbogbo ẹni tó ń wo KILARIGBO TV, ẹ ò ní mọ ìbànújẹ́.
Èmi ẹni tó bá ṣe nǹkan ló máa gbé nǹkan fún ẹ.
Gbogbo ẹni tó ń wo KILARIGBO TV, ire àti ayọ̀ lẹ máa máa rí gbọ́.
Ẹ tó da ẹ tó ti jó oúnjẹ ojú oorun bì ní last year kó náwó sókè.
Etí yín á gbọ́ ire, ojú yín á ríre.
Ẹ lè rí kò sí gbogbo èèyàn tó wà bí oúnjẹ mọ́.
Jésù Olúwa wa. I wave as you're waving, you are waving away shame. As you're waving, I see joy coming towards you. The blessings of the Lord resting upon you. Your star, I see your star shining. I see you shining among your haters. I see you shining among your contemporaries. I see you shining. Okay, you can see, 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 you can see your light. You can see your light higher. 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 Hey, you can see your light higher than every light. Your glory higher than every glory. Your blessings higher than other people's blessings. I can see you wave your hands to the right, wave your hands to the left. God is on your side. We are not serving the dead God. We are serving the mighty God. God is on your side. That same God yesterday, that same God today, that same God forever, forever. Your word is settled. Your word is settled. Your life is settled. Your business is settled. Your health is settled. Wave your hand. Má gbéraga o. Bí kankan ire ò bá ṣẹlẹ̀ láàrin 72 hours, á jẹ́ pé Ọlọ́run ò pè mí. Àdàbí tí n bá fi nǹkan kan Ọlọ́run sìn. Àdàbí tí n bá wẹjú, àdàbí tí n bá ṣògùn, àdàbí tí n bá ní agbára òkùnkùn kan tí mo gbójúlé, tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Where is that ring? I need that lady with higher. I can boldly say it. Ogun ò lè fún mi ní ohun tọ́lọ́run fún mi. Ó ṣe ń ṣoògùn. Ọ̀dẹ̀ ni ẹ́. Wọ́n máa gbé kinní yẹn nọlẹ̀ kó tó sọ̀rọ̀ ni. Wọn ò gbé nǹkan tó wà lára tèmi nọlẹ̀ kó tó sọ̀rọ̀. Wọ́n máa gbé sọlẹ̀ kó tó sọ̀rọ̀. But wọn ò gbé mi nọlẹ̀ kí n tó sọ̀rọ̀. Arise and shine, for your light has come. I don't know what brought you here. I don't know what they're using to torment you. I don't know who is bragging towards your life. The Bible says, unto him that can do exceedingly abundantly above that which you think or ask, according to the power that works in us. You can be singing and be sinking when there is no connectivity. You can be singing and be sinking when you are entertaining instead of you ministering. You can be singing and be sinking when you can show yourself and you cannot reveal God. I decree to someone's life, God that can change anything, God that can break any protocol, God that can break any chain. I'm not telling you to raise money. God has been so faithful to me. The same boy they disgraced out of this land years back. Be careful how you talk people down, how you look down on people. There is no story God cannot change. If you don't know the story, don't attack the glory. Someone, God bless you. I'm looking for that. I'm looking for all those guys. God is bringing somebody out of shame. God is bringing somebody out of regret. God is taking another person to a new level. God is taking someone to another dimension.
Sometimes God's going to break you down for you to break new ground. You need to be broken for God to break you out of the trouble. So don't let what you're going through decide where you are going to. What you're going through is a process that is going to take you to where you're going to. If you can enjoy the process, then you can enjoy the promise. He's a promise keeper, not a goalkeeper. He's a promise keeper. He's not a waster of time. He's not a man that should lie, and not the son of man that he should repent. I see something about happen. Somebody is about coming out of shame. Somebody is about stepping out of disgrace. Someone is going to a new level of grace. I don't know if someone is here. I'm looking for someone who is going to jump out. Listen to me, listen to me. Somebody is going to jump out and they say, sit down, and you will say, no, I am getting up to another level of glory. I'm not going to sit down. If others are sitting, I am going to be standing. I'm not just going to be standing, I am outstanding, because I have the understanding of the word that out of my belly shall flow out the rivers of the living water. Let somebody jump up and say, yes! I've been through a lot in my life. If you want to succeed in life, then no, don't allow people to pity you. You are too loaded to be wasted. You are too anointed to be a disappointment. He was singing, I'm going to be here till 7 o'clock in the morning, and I'm going to bless you. You can doubt my prophecy, but you cannot doubt my result.
Yes, sir. Yes, sir.
If you are here, you're going to catch fire now. And something is about to happen.
Yes, sir.
Lord, I need fresh fire. Refiner's fire. From the back, you want to catch your fire. New fire for your business. New fire for your ministry. New fire for your life. New fire for your marriage. New fire. Raise up your two hands. My brother's coming to minister. He's going to wear his sutana. I'm not talking about church here. I'm talking about Christ.
Yes, sir.
Some of you go to church, but God is not in you. Bí ẹsẹ̀ síwájú lẹ́ẹ̀méje sí. 1, 2, 3, 4, 5, 6, 7. Hey! Fi ọwọ́ ẹ sókè kó fẹ́. Dependable, dependable God.
You are still God.
Let me see your two hands. Let me see your two hands. Oníṣẹ́ ìyanu. Let me hear you sing that song. Can I see you here? Can you jump up? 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 Can you jump up?
I wish my entire family Merry Christmas. I wish my father in the Lord, Israel Oladele Genesis, Merry Christmas and congratulations on this massive. This is massive. This is amazing, and I'm glad to be here tonight.
Ask God for what you want. You can't come here and remain the same next year.
I fasted, I prayed, I said, God, if you know you will not do anything, don't let us do this. I don't know where you're watching me from, but great things that will wow your enemies, people will know that God has done this. Ask God for one thing. Ask God for one thing. Olúwa ní ọba ńlá. Hey! Olúwa ní ọba ńlá. Torí mo fẹ́ gbẹ̀rù dúró, mo fẹ́ ṣẹ́gun nírìn àjò, mo fẹ́ kọ́ ta di tẹ̀ mọ́lẹ̀, ẹ̀mí mímọ́. Let me hear you. Let me hear you. Let me hear you. Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, gíga ju ayé lọ, ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, mama. Sing it again, let me see your hand up. Let me see your two hands. Ó yá kọjú ẹni tó wà wájú ẹ lọ lọ́dọ̀. Hey! Méjì oyè, congratulations. Máa wo ẹni tí ó gbàdúrà pé ohun ẹ máa bò. I can use English, I can use Yoruba. Mercy, speak over my life. Make sure you pray more than everybody. Open your mouth and pray now. Mercy, speak over my life. Speak over my life. Amen. Amen. I was preaching here on Tuesday. A man of God was here. Mo ní, I am not going to leave Sẹ̀lẹ̀ ní bàbá ẹ̀ tí ẹ gbọ́dọ̀ fi Sẹ̀lẹ̀ lẹ̀ torí iṣẹ́ pọ̀ tẹ́ fẹ́ ṣe. Mo ní mi ò wá ṣiṣẹ́. Mo wá kéré iṣẹ́ ni. Kí ni Bíbélì yẹn sọ? Ó ní àwọn ẹlòmíì ti ṣiṣẹ́. Kẹ́yìn kó lọ, arọ yín lọ síbẹ̀.
Ohun tí ẹ kò ṣiṣẹ́ lé lórí, àwọn mìíràn ti ṣiṣẹ́, ẹ̀yin sì wọnú iṣẹ́ wọn lọ.
Ohun tẹ́ ẹ̀ ṣiṣẹ́ lé lórí. Àwọn ẹlòmíì ti ṣiṣẹ́. Ẹ̀yin wọnú iṣẹ́ wọn lọ. Àánú fún mi ní ohun tí ìmọ̀ mi ò lè fún mi. Mercy, give me what my wisdom cannot give to me. Make sure you pray more than the person beside you. Open your mouth and pray now.
Jẹ́ kí ọwọ́ ẹ lọ sókè. In Jesus' name we are praying. This is the last one before I leave here. Àánú ìparí ọdún fọhùn láyé mi. Listen to me. I fought so many battles in my life. I fought global battle to become a global prophet. My battle was a confirmation for my global endorsement. Who told you ọdún yìí ti parí? Ta ló sọ fún ẹ? Wàá mọ̀ pé lóòótọ́ ni wòlíì wa. Mo fún ẹ ní ọjọ́ méje. I give you 7 days. Let me enjoy in my ministry, in my marriage, in my life. Let it
Forevermore.
Amen. Apá bí iná ti gbàdúrà jù. If you are from that back, as you shout the longest amen, let sudden mercy, 9 minutes mercy, before the end of this year speak in your life. Let that mercy speak in your life. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. You are not alone. How can you have only a child and they don't want you to eat the fruit of your labor? That's a lie. Don't believe what they have said about you. The Bible says, whose report will you believe? They are not your creator. Your creator asked me to tell you. Hear the first prayer. Before December 21, such favor and mercy that you have not received since January, from January, will manifest in your life. Number two, will manifest in your marriage. We manifest in your home. We manifest in your family.
He's able.
Is God able?
God is able to do just what he says he will do. He's gonna fulfill. He's gonna fulfill every promise to you. Don't give up on God. Don't give up on God. 'Cause he won't give up. He's able.
He's able. I went through a lot in my life, but I never stopped saying he's able. Our God is able to complete what he has started in your life.
He's able. He's able. He's able. He's able. He's able.
Say it. He's able. He's able.
My God is able.
He's able.
His God is able.
He's able. He's able to change your story.
He's able. He's able.
He's able to give you new life.
He's able. He's able.
He's able.
He's able. Don't give up on God, 'cause he won't give up on you.
Don't give up on God.
Don't give up on God, 'cause he won't
Stop. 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 Stop.
give up on you.
You are a man here. I don't want to disgrace you. They're watching us all over the world. You have friends that are into robbery. You better change your mind, because they're going to kill you before the 2nd of January. Change your mind. Change your mind. Change your mind. I'm not afraid to tell you this as a father.
I can tell you and I can tell what God can do in your life the devil cannot give to you. That's why I don't force people to pay tithe. I don't force people to give. Because God is in charge. That's why I'm not going to charge. I return all the glory back to God. Olúwa fún àwọn tó wà lórí ìdúró nìkan ní eléyìí. Ibi tó máa ń dé lẹ́yìn tó máa ń jábọ́. Torí ẹ ṣàmì, tí ẹ̀yin ṣàmì, ẹ máa kọjá bẹ̀.
Something's moving.
Ibi tó máa ń dé lẹ́yìn tó máa ń kú lójijì. Nígbà tí ire bá dé torí pé o ṣàmì, ó kọjá bẹ̀.
Oh,
Take this. Iye ìgbà tó ṣàmì, ogun tó jà bàbá àti ìyá rẹ̀ ò ní jà. In the name of Jesus.
amen.
Genesis Global UK, Genesis Global America, Genesis Global Canada, they are here. And this place is not enough for us. I'm beginning to see some great things happening. And if some landlords are moving out, they are moving to better places. Genesis Global Lekki. Thank you.
Amen.
Receive your visa. Let me hear that ayah. Receive your visas. Receive your good news. You will thank God that you came. You will. Can I wave your flag? Wave your flag wherever you are. Wave it!
Wave it. Wave it.
Olúwa má jẹ́ kó rí fún mi bí ọ̀tá ṣe fẹ́ kó rí fún mi. Máa fi flag yẹn wé flag yẹn, gbogbo ilẹ̀ tó mú flag yẹn ó gbọ́dọ̀ jèrè ẹ̀. You want to buy a house? God is telling me to tell you that house you are going to buy with ease. I don't know if you can say amen. You are going to buy with ease. I said you will buy with ease. You are buying that property.
Amen.
You are taking over.
Amen.
You are crossing over.
Amen.
You are going higher.
Amen.
In the name of Jesus. You are coming out of begging.
Amen.
Wave your flag. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tá a rí gbà fún àsìkò alẹ́ yìí.
Kan ṣe ẹ́ mi ò daddy máa bá mi yọ owó yẹn, wọ́n á yọ, wọ́n bá mi yọ CFCMB táyé. Gbogbo ẹni tẹ́wọ̀n mí náà tí báyìí fún yín bíi 500,000.
Harvest of Strange Favour, ojú rere tó ṣàjèjì.
Ṣé ẹ̀ ní kí mi pé mo ṣe? Tẹ́ bá rí mi lọ́la, ẹ̀ ní sọ pé, "Ah, good guy."
Mo dúpẹ́ fún gbogbo ojú tó ń wò mí, ìkórè wa, fún gbogbo àwọn tó wá yin Ọlọ́run.
Ẹ máa kí mi náà. Bọ̀ báwo ni bí mo ní bíi 98 trillion dollars nínú ojú àlá mi.
Gbogbo ohun tẹ́ bá ń là kọjá, ẹ jẹ́ ká yọ ọpẹ́ kó yọ ọ́ lẹ̀. Téèyàn kan bá sọ wípé gbogbo ọdún yìí kí lè achieve, tí ò bá tiẹ̀ fi bẹ́ẹ̀ sí nǹkan kan lọ́wọ́ àbí l'account, ẹ máa rántí pé àwọn kan wà tájọ bí níjọ́ kan náà tí wọ́n sí láyé mọ́.
Ó kó bí ṣe máa convert ẹ̀. That is my problem. Ìṣòro kan tí mo ní nìyẹn. Mi ò ní ìjọsìn àánú, mi ò ní anything. Ẹ kàn bá mi convert owó yẹn sáyé. Mo fẹ́ fún irú àwọn tó wà mí ìsìnkú fún ọpẹ́ sí lówó kí n tó fún yín bí 50 50 million sí.
Àwọn kan wà wọn ò rí ọjọ́ ìní, àwa rí èní, ọ̀la wa dẹ̀ máa dára.
Kẹ́kọ̀ọ́ máa lọ. Tọ́ bá ti dẹnu gé gbogbo àwọn ọlọ́pàá yẹn kí n fún wọn lówó kan lọ retire. Mo ti ẹ̀ jẹ́rìí àwọn tí wọ́n lówó wọn ní ṣiṣẹ́ mọ́.
Israel Oladele Ògúndípẹ̀ lórúkọ mi, olùṣọ́ àgùntàn Genesis Global.
Wọ́n máa gbébọn lẹ́rìn. Ta ló easy àti máa gbébọn?
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá sí ìpàdé tá a ti fi yin Ọlọ́run yìí.
Kò easy. Ìbọn yẹn wúwo ju gìtá lọ. It's not easy. But when you have money, you easy carry gun. No.
Ó yá ọpẹ́ ọpẹ́ o. Ọpẹ́ lórí ẹwà. Ó dàgbà tilétilé gbogbo wa. Àwa o. Ṣé mo rọ́wọ́ rẹ̀ láyé? Mo rí o, mo rí o, ṣé mo rí iṣẹ́ rẹ̀ nínú ayé mi? Mo rí o, mo rí o,
KILARIGBO Live TV.